Kilarigbo Live TV.
Ìwọ onídọ̀tí prophetess, ó tó yẹ pé wọ́n bí babalákúlà bàbá ẹ̀dá ni ìwọ ò bá ti sọ̀rọ̀. Ìwọ lè wọ ẹ̀gbọ́n mi, ọmọ ọdún mélòó ni ẹ́? If you want to start fracas, let us start fracas in Christ ni. Ìwọ tó bá bí ìyá aláya ẹ̀dá gbọ́, gbé bá certificate ẹ síta. Eléwé àtegbò ní ẹ, kò sẹ́ni tí ò mọ̀ pé babaláwo ní ẹ. Èmi ò bá wọn jẹ́wé àtegbò, gbogbo ènìyàn ló mọ̀ pé mi ò ń jẹ́wé àtegbò. Ó ní ewé àtegbò tí mo jẹ ló jẹ́ kí eyín mi kan ó wà draft ni. Ó lé èmi kó oge lọ́wọ́ ẹ, olórí burúkú ẹ. Nígbà tí èmi mú ẹ, aṣọ chiffon ló ń wọ̀, ara mi ló ti kó ege. Olórí burúkú, àjẹkù lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀yin tẹ́mi, tó máa sọ pé mẹ́wàá ń ṣẹlẹ̀, 10 is happening lóòótọ́, ń ṣe ló tẹ̀ wá dàbí pé àwọn kan máa ń sọ pé ìrọ̀lẹ́ ayé la wà. Èmi ò rò wípé ìrọ̀lẹ́ ayé la wà mọ́ òun, ṣe ló dàbí pé ayé tí wàá fẹ́ parẹ́ gangan báyìí ni, torí pé ibo la tún já sí iná ẹ̀yin, ibo la tún já sí? Ẹ tiẹ̀ jẹ́ ká máa yọ ẹsẹ̀ ní kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa mọ́rọ̀ yìí ní kọ̀ọ̀kan, torí pé ibi tá a tún já sí yìí kò tiẹ̀ yé mi tààrà. Àwòrán kan ló ń jà ràìnràìn lórí ayélujára báyìí láàárín àwọn wòlíì obìnrin méjì tí a mọ̀ sí Mary Motúndaláyọ̀ àti Kẹ́hìndé Ọ̀ṣọ́bà. Àwọn wòlíì yìí, àwọn wòlíì tí àwọn èèyàn mọ̀ dáadáa ni, tí wọ́n ní àwọn gba ìpè. Ṣùgbọ́n nǹkan kan tí a wá rí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ló jẹ́ kí n máa rò pé ṣé wọ́n gba ìpè lóòótọ́ àbáwọn lọ pera wọn fúnra wọn lórí set? Torí wípé báwo lẹ ṣe máa sọ pé ẹ gba ìpè tí ẹ wá ń fi aṣọ àdúrà, aṣọ májẹ̀mú, aṣọ tí ẹ fi ń gbàdúrà, tí ẹ fi ń ṣàdúrà fáwọn èèyàn lẹ́yìn yín, tí ẹ wá fi ń kura yín lépè? Kí ni nǹkan tí ẹ fà gan-an tó fi dé irú tá a fi dé ìkóríta tá a dé yìí? Torí wípé ẹ kò yé mi tààrà. Bí ò ṣe yé mi ni ò ṣe yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà, torí àwọn fọ́nrán tó jáde tí àwọn méjèèjì yìí tí wọ́n ṣe lórí live wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe, oníkálukú ṣe tiẹ̀ ní o. Ó fi hàn wípé ẹ̀yin tèmi ní tí ẹ̀ mọ nǹkan tí mo tún lè pè é, àmọ́ nǹkan tá a tún lè fi rú eléyìí wé. Wọ́n ní àìrìnjìnà lèèyàn ọ̀rá buké ọ̀kẹ́rẹ́. Kò wá tiẹ̀ wá ṣe ń pé wọ́n ń ṣépè lásán, ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ tí èèyàn ò gbúdọ̀ máa gbọ́ lẹ́nu ọmọlúàbí, ká tó má wá sọ pé àwọn tí wọ́n jẹ́ olùdarí ìjọsìn, ká má sọ pé àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ àbí tí wọ́n jẹ́ wòlíì táwọn èèyàn wà tí wọ́n láwọn ọmọ lẹ́yìn. Ẹ̀yin náà, ẹ wo fọ́nrán yìí, kẹ́ jẹ́ kí n mọ̀ nǹkan tí ẹ lérò lórí ọ̀rọ̀ yìí.
Ṣebí ńgbà tí mo lọ náwó lọ́dọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní 2019 ni inú ti ń run ẹ́. Kò sí iye tí mi ò lè ná nílé Olúwa. When you saw me today, you were surprised. Tí sọ pé mo wá sórí social media, mo ń sọ wípé ẹ jọ̀ọ́, ẹ ra data fún mi o, kò ní ra gbá fún ẹ. Olórí burúkú ní ẹ pẹ̀lú gbogbo ẹ̀yin mátútùdù tẹ wá, èwo nù yín lórí mọ́tò gidi gbé wá? Nítorí pé orí Range Rover nídìí mi, ká ní mo wá decide láti gbé G-Wagon mi, ò rí pé ò bá ya wèrè. Gbogbo ènìyàn ni mo máa ń sọ fún wípé ẹni tí Ọlọ́run bá ṣe fún kò ní bọ́ sórí social media kó máa pariwo. You don't need to oppress your followers. Ó lè mí kóge lọ́wọ́ rẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún àwọn ọmọ rẹ pẹ̀lú. Ìwọ ní ìyálàyà àwọn ta ni? Ó ní àǹtí mi ló tì mí ṣubú nígbà tí mo wà ní kékeré. If you don't hear the story before, I will tell you. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ followers mi, I don't lie. Mi ò kí ń parọ́. Mo sọ rí pé wọ́n tì mí ṣubú ní kékeré. Àwọn ọmọ secondary school mi ń wò mí lọ́wọ́. Mo gbẹ́yìn yìí wọ secondary school ní ìgbà tí mò ń ṣe OND ní banking and finance. Tójò bá ti bẹ̀rẹ̀ tí mo rí pé ó máa ń òtútù yẹn, ó máa ń dùn mí gan, ló jẹ́ kí n padà lọ yọ eyín yẹn. Ìwọ lórí burúkú, ìwọ forward, ó ní wọ́n mú ẹ lórí social media, wọ́n mú ẹ as olè ní. Olórí burúkú onídòkúdò, ìwọ tí ọkù àtọkù ẹ jáde lọ tó sọ pé ọkù ẹ security, ìwọ olè ọ̀lẹ.
Wọ́n ní ẹni bá lójú lójú ń tì áhà, eléyìí pọ̀, ó bù àyà. Tẹ́ ẹ̀ bá ti ẹ̀rọ tara yín, ẹ̀rọ tàwọn ọmọ yín.
Ẹ ro tàwọn ọmọ lẹ́yìn yín, ẹ ro ti àwọn tí ẹ ń kéde ìyìn rere fún. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ara yín lórí ayélujára nítorí kíni? Ó ti gbònà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ báyìí torí pé ẹ pera yín ní olùṣọ́ àgùntàn rere. Ọ̀nà tí ó tọ́ àti tí ó yẹ tí ẹ fi ní àwọn ọmọlẹ́yìn ó lọ báyìí, ọ̀nà tẹ́yìn wá ń tọ̀ yìí ó tún lọ báyìí nítorí kíni? Ẹ tí wọ́n ń fowó tákà, ẹ ń fọlá tákà. Ẹnìkan sọ pé mo gbé G-Wagon wá, ẹnìkan sọ pé mo gbé Range Rover wá, nítorí pé mo gbé Range Rover wá tí mò ń náwó, nítorí ẹ̀ ló ṣe ń bínú. Èmi mo kọ́ lóge, èmi mo kọ́kọ́ ṣoge. Àhàhà, àkòbá má wàá jẹ́yìn, kò bá má wàá jẹ́yìn. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yìí bá já sí, gbogbo wa náà ni a jọ máa mọ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ dájú wípé a máa mú wá fún yín lórí ètò yìí. Ṣùgbọ́n kó tó dìgbà náà ná, kí nìkan tẹ̀yin lérò gan lórí ọ̀rọ̀ yìí pàtó? Ṣé àwọn ẹni yìí, ṣé wọ́n gba ìpè rárá ṣá? Torí ìkànnì wọn tún sọ pé ìjà táwọn jà yìí, ìjà Jésù ni. Nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní fracas for Jesus. Èèyàn kan dẹ̀ sọ pé ibi tí Jésù bá wà, kò kí ń sí fracas ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ bá lérò lórí ọ̀rọ̀ yìí, torí pé ó gbẹnu tán báyìí, kódà kò ṣeé sọ tán. Níbi tí ọ̀rọ̀ yìí tó burú dé yìí, mo lérò pé ó yẹ kí àwọn Christian Association of Nigeria gangan fúnra ara wọn, ó yẹ kán dìde sọ̀rọ̀ yìí, torí wípé gbogbo èèyàn ló ń ló ní ìbáwí o. Níbi tí àwọn ọmọbìnrin méjì yìí tí wọ́n gbé ọ̀rọ̀ yìí dé yìí, ó yẹ kí àwọn tó jó ní ìbáwí wọn, ó yẹ kí wọ́n dìde sí wọn, kán ṣe káì fún wọn. Torí pé ibi tó ń bọ̀rọ̀ lọ yìí, àhàhà, kò yẹ kí gbogbo orú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run. Ìjọ Ọlọ́run ọ̀tọ̀, ayélujára ọ̀tọ̀. Tẹ bá wá mọ̀ pé tayélujára tayé lẹ fẹ́ máa ṣe, ẹ fìjọ Ọlọ́run sílẹ̀. Tẹ bá mọ̀ pé ìtìjọ Ọlọ́run lẹ fẹ́ máa ṣe, gbogbo ẹ̀ ò lè wọnú ara wọn. Òkùnkùn àtìmọ́lẹ̀ kò lè parapọ̀. À ń rọ ìjọ CAN báyìí àti gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n lè dúró bí oníbàáwí fún àwọn obìnrin méjèèjì yìí, ń pé kán pè wọ́n kí wọ́n kí ọwọ́ ọmọ wọn bá ṣọ, torí pé tójú bá ń ṣepin, à máa ń yọ ojú báyìí ni. Ohun tí ò da ò da, kò lórúkọ méjì.
Ó láwọn ọmọ kékeré ìgbà tẹ̀mí gba ìpè, ibo ni wọ́n wà? Tó bá di ọdún tó ń bọ̀, máa pé 30 years as a prophetess. You are a bastard. Ìwọ bọ́ síta, ìwọ fẹ́ sọ̀rọ̀, ara pa jọ́wọ́jọ́wọ́ etí ẹ. Ó ní ìwọ lóògùn, èmi ló ń lérí ògùn fún. Sọtí tí bá ní kí n jẹ́ kó sùn lé lálẹ́ yìí, wàá rò bí a mo sá fún ẹni, kò ní jẹ́ ní ìlú Kòròdú tó wà yẹn, kò ní jẹ́, kò ní dáa fún ẹ. Ó lò sí wá gbọ́kọ lọ́kọ. Ìwọ ti gbọ́ nínú ìrìn àjò mi wípé mi ti gbọ́kọ rí. Ó ti gbọ́ nínú ìrìn àjò mi pé mo dóko olóko rí. Ó lò sí àjẹkù lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo àwọn ènìyàn ló ti fi panu. Ó wá sájọ̀dún, mo wá sájọ̀dún, ó tún kọlù mí, mi ò sàn kankan nítorí pé o fẹ́ wá oppress níbẹ̀. Ṣé mi mo ní kó má lówó lọ́wọ́ ni? Ṣé mi ni mo bá tiẹ̀ jẹ́ ni, àbẹ́mi mo ní kí Ọlọ́run ṣe bó fẹ́ fi Mohbad lówó ni o fẹ́ fi cash out? Àṣírí ẹ wá tú, òrí bàbá Mohbad fi cash out. Ó fẹ́ fi bàbá Mohbad fi cash out ní olórí burúkú tó máa gba Ghana lọ́tà sọ pé òun wà ní France. Ìwà aláìmoore, kò sí nǹkan. Gbogbo èyí tí Esther Ajayi ṣe fún ẹ, kí ló fi sàn yá yẹn? Ó ní ìpè ẹ ju àwọn ìpè kan lọ, kàn respect wọn ni nítorí pé wọ́n lówó lọ́wọ́. Ó lè alátẹnujẹ àràkànná jìhìnmìnì kó bá ní alẹ́ sí ìmìnìta. Àdàbí tí ń bá jẹ́wọ́ àti egbò tó bá yẹ pé lóòótọ́ ni ẹ́.
Kilarigbo Live TV.